Balẹ̀ bàgẹ́ àgbèdè yàjò yàjò tí fún tẹ̀dọ̀ ìròyìn rẹ̀ káàkiri àgbáyé àti ìròyìn ìpínlẹ̀ wa láì fìgbà kan bọ̀ kan nínú. Ní Splash FM ti eléyìí tún yàtọ̀ tí fún tẹ̀dọ̀ èyí tún lè kú. Alárágbá yìí dá ní wá ní Splash FM. Ó yá máa milẹ̀ máa kilẹ̀ gbígbí tí fún tẹ̀dọ̀ ìròyìn rẹ̀ káàkiri àgbáyé àti ìròyìn ìpínlẹ̀ wa láì fìgbà kan bọ̀ kan nínú. Ojúlówó ìròyìn tí fún tẹ̀dọ̀ dé.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ẹ kú ojúmọ́ ọ̀dẹ̀ òdùnbí. Ẹ kú àmójúbà wa, àwa náà kú àmójúbà yín. Àtúnjọ kú àmójúbà ara wa lóòrọ̀ òní ni ó sí ìkànnì ọmọlúwàbí ní tòótọ́.
Ojúlówó ọmọlúwàbí ní ìkànnì yìí, Splash FM, àwa la gbádé fún o.
Oh my God.
Ẹni ọmọ ẹ̀ẹ́bà.
Ẹni ànádá is what?
ọmọlúwàbí Is a counterfeit.
Thank you.
Eba.
Ojúlówó ọmọlúwàbí rèé. Ìkànnì ọmọlúwàbí ní tòótọ́, Splash FM 106.7, the integrity station. Òun ni òní, òun ni ọjọ́rú Wednesday, ọjọ́ 29 nínú oṣù kẹsàn-án 2021 lónìí jẹ́. Ẹ̀mọ̀ ẹ́ pé tí aago 7 òwúrọ̀ tó bá ti ró kogó ńkọ́ ni ọmọlúwàbí, àwa ò lo méjì tá a fi ṣejú pé ká fi ka ìròyìn tì fún tẹ̀dọ́lọ̀ níbi táwọn ti láǹfààní láti kó gbogbo àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ẹlẹ́wọ́ sí etí gbọ́ ti yín, táwọn wà á máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ láti ojú ewé alákọ̀ọ́kọ́ títí di ojú ewé eléyìí tó kẹ́yìn. Àwa tún ti kó èrè délé kẹ́ńkẹ́lúkẹ́ lóòrọ̀ òní. Kìkìdá kẹ́ ẹ máa fetí kó ìròyìn ayọ̀ létí yín, kẹ́ ẹ tún máa fojú wo ìròyìn ayọ̀ létí lójú yín lójú òpó Facebook wa nìyẹn. Sọ́ọ̀pọ̀ mọ̀ ni.
Wàá ti máa gbọ́.
Wàá ti máa gbọ́.
Wàá ti máa gbọ́ pé a ti ń jẹ́ Integrity Station láti ọjọ́ tó ti pẹ́.
Láti bí ọdún 13 sẹ́yìn ni, kì í mọ̀ ọ́n ṣeré. Splash FM, ìkànnì ọmọlúwàbí gangan ni, Integrity Station, wàá ti máa gbọ́. Síwájú ohun gbogbo, Ayọ̀mídé Adétúnjì Quality lórúkọ tèmi. Thank you.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ sí ìkànnì ojúlówó ọmọlúwàbí Splash 106.7 FM ní ìlú Abẹ́òkúta. Àwa gangan lálára.
Thank you.
Àwa gangan la gbádé fún.
Thank you.
Àwọn tó kù ń wọ́n bọ̀ tẹ̀lé lẹ́yìn ni o.
Thank you.
Wàá ti máa gbọ́, wọ́n máa lé ní wọn ò lè bá o.
Thank you.
Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Lẹ́ẹ̀kan Adébígbé lórúkọ tèmi, Lẹ́ẹ̀kan lòkóso Ìsẹ́yìn òrò ní mí, ọmọ ẹbẹ dímọ̀ ọkọ, wàá ti máa gbọ́.
Wàá ti máa gbọ́. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, àǹfààní wà fún yín láti tún máa wo ìkànnì ọmọlúwàbí ní tòótọ́ gẹ́rẹ́kẹ́tẹ́ lójú òpó Facebook wa nìyẹn, Splash FM 106.7, ìkànnì ọmọlúwàbí gangan ni. Gẹ́rẹ́kẹ́tẹ́ lẹ́ẹ̀ máa wo Mr Quality tòun ti lẹ́kan lòkóso ní apá sí mi. Bẹ́ẹ̀ bá ṣe wá ń wo Quality tòun ti lòkóso, ẹ má gbàgbé láti like péjì. Àwọn èèyàn ti pọ̀ ńbẹ̀, ọlọ́pàá la tún ń wò yí, owó labí àjàṣà ókè. Ẹ má gbàgbé láti máa sí ààrẹ, ẹ sí ààrẹ lógúnlógún, ẹ sí ààrẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ó yá, láìfọ̀tápè láìsí fi òlòlò fọ̀hún, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa họ́rọ̀ yìí ń pàtẹ ìròyìn àkọ́kọ́ nígbà tí èmi gbé ojú mi sínú àwọn ìwé ìròyìn wọn ni. Níbo kan ni ìròyìn àkọ́kọ́ tún ti wà? Ìròyìn mi àkọ́kọ́ ló ń jáde wá nínú ìwé ìròyìn Daily Post, níbi tí iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ń ṣe lálàyé. Wọ́n ń ṣe rí àwọn ikọ̀ tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà, àwọn tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, àwa níta wa, àwa ò fọwọ́ sí bẹ́ẹ̀ la bẹnu àtẹ́lù ní rabajigan àti ní rẹ́gẹ́dẹ́ fín. Daily Post ló fi ròyìn lélẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lójúmọ́ òní, látàrí ẹ̀ẹ́dínkù tí wọ́n fẹ́ mú bá àwọn ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè Nàìjíríà, ìgbìmọ̀ tí wọ́n ṣe àgbékalẹ̀ lórí ìgbésẹ̀ náà, wọn yóò ṣe ìpàdé papọ̀ láti bójú wo àwọn ìwé ìbéèrè tó tó 320. Ìwé ìròyìn Nigerian Tribune, níbẹ̀ ni mo ti ròyìn náà kà.
Bí ó ṣe kẹ́mi náà gbá ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní mú, Arẹ́gbẹ́ṣọlá, ìyún Ràhúfù, eléyìí tí í ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun, òní ẹ̀yin ọmọ ilẹ̀ Nàìjíríà, ẹ fọkànbalẹ̀, tọ̀sán tòru òun nílẹ̀ Nàìjíríà Tòun ti ìjọba rẹ̀ ni wọ́n fi ń sapá láti lè rí dájú pé ilẹ̀ yìí ó dùn ún gbé, dùn ún sùn fún tolórí tẹ̀lẹ́mọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Federal government is working to achieve safer Nigeria. English Arẹ́gbẹ́ṣọlá ló sọ bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní.
Nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tó kan náà, ìjọba àpapọ̀ wọ́n pèpè fún ìdáàbòbò àwọn dúkìá ìjọba tó ṣe pàtàkì lórílẹ̀‐èdè yìí. Wọ́n ránṣẹ́ ìkìlọ̀ alágbára sí àwọn ènìyàn tí wọ́n bà dúkìá jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n láìpẹ́ láì jìnnà, ọwọ́ yóò bá yín o. Ìwé ìròyìn Vanguard ló gbèrò ọ̀hún síta.
Látàrí bí àwọn òpópónà eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Niger bó ti di páńpẹ́ ikú lákòótá wà yìí, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà nílẹ̀ Nàìjíríà òun ló ti béèrè fún owó kan eléyìí tó tó bílíọ̀nù lọ́nà 300 níye abatẹ, ₦300 billion, láti fi ṣe àtúnṣe àwọn òpópónà eléyìí tó ti bàjẹ́ kọjá àlà ní ìpínlẹ̀ Niger.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune bákan náà, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilẹ̀ wa yóò ṣe ìwádìí alágbára o lórí àyẹ̀wò àrùn COVID-19 eléyìí tó jẹ́ ayédèrú àti ayédèrú káàdì tí wọ́n fún àwọn ènìyàn láì gba abẹ́rẹ́ àjẹsára àrùn COVID-19. Ẹ fura o. Ìwé ìròyìn Nigerian Tribune ló gbèrò ọ̀hún síta.
Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà nílẹ̀ Nàìjíríà, Guardian ló gbèrò yẹn kalẹ̀. Wọ́n ní wọ́n ti buwọ́lu àbádòfin kan tó sì ti wá di òfin báyìí pé ẹ lọ sòòsè kó di rẹ̀rẹ̀ mú lọ sí ìpínlẹ̀ Ebonyi kẹ́ ẹ lọ rèé ṣe ìdásílẹ̀ iléeṣẹ́ ilé iṣẹ́ ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn ti ìjọba àpapọ̀ kan bẹ̀, Federal Medical Center, eléyìí tó wo rẹ̀ tó kí ni mílíọ̀nù gbé mílíọ̀nù pọ̀ fa mílíọ̀nù lọ́wọ́ ni. Guardian ló fi ìròyìn yẹn lélẹ̀.
Lójú òpó ìwé ìròyìn Daily Post bákan náà, látàrí bí àwọn iléeṣẹ́ oníná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe mú bíìlì àràbàdẹ̀ wá fún àwọn ènìyàn lórílẹ̀‐èdè yìí, Ilé Ìgbìmọ̀ Aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà wọn yóò ṣe ìwádìí àwọn iléeṣẹ́ tí wọ́n ń pín iná mọ̀nàmọ́ná wípé èé ṣe, kí ló dé gan-an, bíìlì tẹ́ ẹ mú wá fáwọn ọmọ ilẹ̀ yìí ti pọ̀ jù. Ẹ ó máa gbọ́ lójú òpó ìwé ìròyìn Daily Post.
Lẹ́kan lòkóso.
Wọ́n létí o.
Ìròyìn yìí ló ń sọ pé tó kọ́lọ́ kó ṣàánú wa lákòótá wà yìí o.
Ń bá mi, ń bá mi.
Wọ́n ní àwọn ọmọ jàǹdùkú, àwọn ọmọ ìsọta ọ̀rá ẹ̀sà, wọ́n jabo iléeṣẹ́ ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Ògùn ti wà yìí. Oh my God! Wọ́n ṣe ẹnìkan léṣe yánnayànna, wọ́n tún kó ìbọn ọlọ́pàá, wọ́n kó o lọ. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá wo wà ní nípínlẹ̀ Ògùn yìí? Ẹ wá nǹkan fìdílé, àwọ̀ kà á fún yín lẹ́kùnrẹ́rẹ́. Thank you.
Nínú ìwé ìròyìn Vanguard bákan náà, àjọ tó rí sí ìpè pàjáwìrì lórílẹ̀‐èdè Nàìjíríà wọn yóò ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ amúṣẹ́ṣe eléyìí tí wọn yóò gbáradì sílẹ̀ fún ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù. Omi ò ní kó wa lẹ́rù lọ o.
Àmín.
Ẹ jẹ́ a máa fura, ẹ má dalẹ̀ sójú àná kòtò ìdáminù geere. Ìwé ìròyìn Vanguard ló gbèrò ọ̀hún síta.
Látàrí bí ìwà lílu jìbìtì lójú òpó ẹ̀rọ ayélujára bó ṣe wá ń légbẹ́ kan jọ̀rin sí lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wà yìí, eléyìí tí ó jẹ́ pé àwọn ọ̀dọ́ wọn ò níṣẹ́ méjì láàkó yìí ju iṣẹ́ yahoo yahoo lọ. Wọ́n ní ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, United Kingdom, ìjọba léde Japan, wọ́n náà ti jẹ́jẹ́ àtìlẹ́yìn tó lóòrìn fún ìjọba léde Nàìjíríà. Wọ́n ní tó bá ku ìràwọ̀ kan lókè dondo, EFCC tó léde Nàìjíríà làwọn máa gbé e fún. Torí kíni náà? Wọ́n ní kí yahoo yahoo kó fi lè jẹ́ rodò lọ́ọ́ mú mi ní o. Vanguard ló fi ìròyìn yẹn lélẹ̀.
Lójú òpó ìwé ìròyìn Daily Post, lórí ètò ìdìbò àpapọ̀ wa tọdún 2023, ẹgbẹ́ òṣèlú APC wọ́n ṣe àfihàn ibi tí ẹni tí yóò gbapò lọ́wọ́ ààrẹ Buhari yóò ti wá o lọ́dún 2023. Ẹ ó máa gbọ́ lójú òpó ìwé ìròyìn Daily Post.
Díẹ̀ rèé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ eléyìí tí àwa kó wá sóde lóòrọ̀ òní. Ẹ jẹ́ ká sáré lọ ilé agbára ká gbọ́ iṣẹ́ kan tàbí méjì. Níwọ̀n bá ìgbà táwa bá lọ, tá a bá padà dé, inú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ gan òun lẹ́ẹ̀tì bá wa níkànnì ọmọlúwàbí ní tòótọ́.
Ojúlówó ọmọ aláàbí.
FM 1067. À ń lọ, à ń padà bọ̀. Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété, àǹfààní wà láti máa wò wá rekete níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook. Àwa ń bẹ Splash FM 1067 lójú òpó Facebook. Mr Quality tòun ti lòkóso, ẹ máa wò wá ń bẹ. Dábì dúdú ọwọ́ rẹ̀ dà lórí kọ́ńsójọ́ já polówó ọjà. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ilẹ̀ ọkọ tí mo ní ire wọn láti síbẹ̀ o.
Ẹni bá lẹ́ni ń bá sọ̀rọ̀ kò gbọ́ o. Ibi tó ti rọ́pọ́ lọ yìí wọ́ ọmọ yìí.
Bàbá Àjànàkú, ọpọlọ tẹ fún mi náà ni mò ń lò. Àìmọye irúgbìn tí mo ti gbìn tí kò wù. Ẹ̀yin lẹ ṣí mi létí pé ó lójú irúgbìn tó bá ilẹ̀ kọ̀ọ̀kan mu.
Ayé ọmọdé yìí.
Ìhun léṣe 1st January torí rẹ̀ gbé ìdánilẹ́kọ̀ọ́ kalẹ̀ rẹ̀ o. Wàá fetí rẹ̀ gbọ́ kí wọn náà jàǹfààní sẹ́múnà yìí máa wáyé yìí. Àwọn ọ̀jọ̀gbọ́n yìí ń tàgbẹ̀ sọ̀nà lórí àtijẹ́rẹ́ ilẹ̀ oko máa wà líkalẹ̀. Wọ́n máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún yín kẹ́ lè mọ̀ ń balẹ̀ yín mu. Kẹ́ lè dàgbẹ̀ olóhùn ọ̀gbìn. Kẹ́ tún dàgbẹ̀ olóhùn ọ̀sìn. Kẹ́ tún lè mọ̀ bẹ́ẹ̀ ti máa tarí oko yín kó wo gọ̀bọ̀ yìí máa yọ. Ìwọ ìkólé roko oníṣẹ́ ọdún ti wà nílẹ̀. Ètò ẹni bá ti ra fọ́ọ̀mù mo fẹ́ ra lẹ̀ oko 1st January látàsìkò ìrè máa kópa nú sẹ́múnà yìí o. Ọjọ́ 6 oṣù 10 láago 10 òwúrọ̀ la gba fọ́ọ̀mù rẹ o. Ìwà ní Ansarudin House, Quarry Road, Pepsi, Abẹ́òkúta, 08165646535. Ẹ má mi sí rẹ̀.
Àlàáfíà lóògùn ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ìṣòro kan tàbí èkejì nínú ara. Oríṣiríṣi egbògi láti lò, àmọ́ tí kò sí ìyàtọ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ ti jẹ́ nǹkan tọ́dún lápọ̀jù, èyí tó fa àkọlùkọgbà nínú ara. Lójú lọ́kọ̀lẹ́wùrọ̀ ti hùrùn. Egbògi tá à ń pè rẹ̀ rèé, Sharp Man Bitter. Egbògi tí wọ́n fi omi ṣe, èyí tọkùnrin àtobìnrin lè lò. Sharp Man Bitter ṣetán tí yóò já gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ ara dànù lọ́gán. Lára bá yá yágíyágí. Sharpman Bitter kànàkànà máa já tòun-tòun pẹ̀lú àgbékalẹ̀ iléeṣẹ́ Olúwalúlọpẹ́ Trado Medical Center, NAFDAC fòǹtẹ̀lú. Omi pọ́nbélé ni wọ́n fi ṣe é. Ẹ̀dọ́ Chapman Bitter wò lónìí láti kó lọ́pọ̀ yanturu. Ẹ lọ sí shop 33, Ìsàlẹ̀ Gbìn Shopping Mall àti Jimlat Complex, Mọ́kọ́lá, ládojúkọ Shalom Hospital. Wọ́n sì wá alágbàtà káàkiri Nàìjíríà. 08170026620, 08170026620. Chapman Bitter, Olúwa ló lọ pẹ́ Trado Medical Center ló ń ṣe é.
Foodco is here again. Foodco is here again. Everybody loves it. La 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 la.
You sef don catch the Foodco fever.
Who no like better thing? Where I go shop for my needs, still get correct food and hangouts with my G's under one roof to celebrate the opening of Foodco Abeokuta at Akinolugbade Social Center, 8th of October. Foodco dey give us deals wey sweet our belle. Spend 10,000 naira and get 1,000 naira meal free, plus free arcade center ticket, ogbonge Sun Fresh bread and 1 litre Coke at 499 naira 99 kobo. Milo 450 gram refill at 959 naira 99 kobo. 3 Crowns evaporated milk 160 gram at 189 naira 99 kobo. Indomie onion chicken flavour 70 gram. Binatone sandwich toaster ST801, 9,999 naira 99 kobo. Daewoo blender DBL 819, 10,999 naira 99 kobo. No forget, na the 8th of October Foodco go land for Abeokuta for Akinolugbade Social Center. Promo runs 8th October to 17th October 2021. Terms and condition applies. Foodco is here again. Foodco is here again. Everybody loves it. La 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 la.
Oh yeah, ẹ̀yin tí Manchester United, Chelsea, Arsenal, Liverpool, Barcelona, Real Madrid àti àwa tó kù. Ìkànnì ọmọlúwàbí Splash 106.7 FM Abẹ́òkúta àti iléeṣẹ́ IAS Unique Homes and Properties ló tẹ́ pẹpẹ ètò àpéjọpọ̀ àwọn olólùfẹ́ eré ìdárayá sínú gbọ̀ngàn kan. Jersey Fiesta 2021 pẹ̀lú àwọn gbajúgbajà amúlùdùn tẹ́nì kọ̀ọ̀kan wọn tó máa wọ aṣọ ìgbábọ́ọ̀lù ẹgbẹ́ agbábọ́ọ̀lù eléyìí tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún. Àwọn bíi Alhaji Abbas Akande Obesere, MC Murphy, Alhaji Shefiu Alao, Alayo Melody Singer, Alhaji Bukola Alayọ̀dẹ̀rẹ̀ Asalatu, Musiliu Haruna Ìṣọ̀lá, Bẹ̀bẹ̀ Musiliu, Aláwìyé Federation, láì yọ àwọn agbóhùnsáfẹ́fẹ́ tẹ́ ẹ máa ń gbádùn nípò ọmọlúwàbí sílẹ̀. Ọjọ́ Wednesday, October 6 ní lálàmáàlù ní gbọ̀ngàn Ontec Event Center, Abiola Way, Lábẹ́òkúta, bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán di gbọ̀n. ₦2,000 ní owó ìwọlé fẹ́nìkan. Ìjókòó ọlọ́lá èèyàn kan ₦10,000, table of five ₦100,000. Wọ jersey ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó ń ṣe àtìlẹ́yìn fún wá síbẹ̀. Fún àlàyé ní kíkún, 08026.
Makọ́lé mara.
Kó kunni lẹ́nu níléeṣẹ́ àgbẹ̀ Homes Limited, wọ́n ní àwọn ti ṣe tábà yìí láti sọ àwọn di ọ̀pọ̀ ènìyàn. Ilé òṣèlè Gúúsì Estate ti di 100 èkèrè kó ìdán 100,000 náírà plọ̀tì. Bẹ́ẹ̀ sì ni lẹ́ràǹdà náà ti di ₦100,000, èyí tí wọ́n tún fún yín láǹfààní láti rí àwọn ohun èlò ìkọ́lé lówó tí kò ga jọra lọ. Ẹ sì lè máa san díẹ̀ díẹ̀ títí ẹ ó fi parí ilé yín. Ilé oko àpèsìn ọ̀bọ́dà ìdíẹ̀mẹ́ àti orílẹ̀ ìlúgùn. Bẹ́ẹ̀ bá ti ra plọ̀tì mẹ́ta, ẹ ó gba ìdajì sí i lórí 30,000 per plot. Tẹ́ bá sì ra éèkà kan, ẹ ó gbódìdí ilẹ̀ kan sí i. Ilé oko alábàtà pẹ̀lú òṣèlè náà, bẹ́ẹ̀ bá ti ra plọ̀tì mẹ́ta lórí ₦40,000, ẹ láǹfààní láti gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà kan lẹ́ra, ẹ gbódìdí plọ̀tì kan lé lórí. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Ìparí oṣù kẹsàn-án láǹfààní yóò pé ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ ní dìbò.
Makọ́lé mara lẹ̀. Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà tí fún tẹ̀dọ̀rọ̀ yìí ń tẹ̀síwájú láti ìkànnì ọmọlúwàbí gangan, Splash 106.7 FM ní ìlú Abẹ́òkúta.
Thank you.
Àwa alálàdé wọn ti gbádé fún wa láti ọjọ́ tó ti pẹ́ o. Àfẹ́ kọlu agbami ìròyìn ti fún tẹ̀dọ̀, ká bọ́ọ̀lù agbami ọ̀hún, ká máa ka ìròyìn ọ̀hún sí létí gẹ́gẹ́ tí máa ń jẹ́ gbádùn ẹ̀ láti ọjọ́ tó ti pẹ́, nítorí tiwa náà ni o, nítorí tí náà la ṣe wà lórí ètò lówùrọ̀ òní quality o.
Oh.
Ìròyìn àkọ́kọ́ ló ń bẹ lọ́wọ́ rẹ̀ o.
Ìròyìn àkọ́kọ́ eléyìí tí èmi ò kọ́kọ́ dádọ̀bálẹ̀ lápàdọ̀ tèmi bí tí ń sì máa hun pàtẹ òun ló ń ṣe é lálàyé nínú ìwé ìròyìn Daily Post, níbi tí ìjọba àpapọ̀ léde Nàìjíríà tún ń fèsì pé tún wẹ̀ lẹ́ẹ̀kan sí, again and again, àwọn ò fojú re wo ikọ̀ yòówù eléyìí tó bá ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra. Àwọn ò sì tún fojú re wo ẹni yòówù eléyìí tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà nínú orílẹ̀-èdè Nàìjíríà ẹyọ̀kan yìí eléyìí tí gbogbo wá wà. Àtẹ̀jáde alágbára eléyìí tí olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Muhammadu Buhari lórí ètò ìròyìn tó ti ìkànsí ará ìlú lẹ́yìn tó jẹ́ ti tàgbà, Malam Garba Shehu, òun ló fi ìta lánàá òde yìí níbi tó ti ń ṣe lálàyé. Ẹ má jà á parọ́ tọ́ra wa jẹ, ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní apá gúúsù ilẹ̀ yìí, òun ni àwọn ikọ̀ eléyìí tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra ni wọ́n ti gbẹ̀mí lẹ́nu wọn. Àìmọye ọmọ ilẹ̀ Nàìjíríà ni wọ́n ti ṣe léṣe yánnayànna. Wọ́n ní ẹ tí wá wá sí ilẹ̀ káàárọ̀ òjíire, èyí lọ́dọ̀ àwọn ikọ̀ eléyìí tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà, wọ́n ní àìmọye èèyàn náà ló ti forí kò látọwọ́ ìpè ẹlẹ́sìn mìíràn eléyìí tí wọ́n ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà. Garba Shehu ó gbẹnu ààrẹ Muhammadu Buhari sọ̀rọ̀ sọ́wọ́ iwájú wípé ká fọwọ́ wẹwọ́ òun lọ́wọ́ fi í mọ̀, àjèjì ọwọ́ kan òun ni ògbẹ́rù dórí. Ó tún tẹ̀ sọ́wọ́ iwájú, ó ní ṣèbí àìkọ́wọ́rí ejò òun ló ń ṣekú pa wọ́n. Òní tí ọ̀ká bá léwájú tí ṣèbé tẹ̀lé, tí òjò lábàbá ejò tóun rọ́ọ̀bọ̀ lẹ́yìn yìí, onítàlá tó bẹ̀ láti bẹ́ sáàrin wọn. Malam Garba Shehu ní inú ààrẹ Muhammadu Buhari gan òdun sí àwọn làásìgbò lọ́lọ́kan òjọ̀kan tó ń fojoojúmọ́ wáyé lọ́dọ̀ àwọn ẹlẹ́yàmẹ̀yà àti ẹ̀wọ̀n ẹlẹ́sìnjẹsìn pé ẹ̀yà tiwa ló léwájú, ẹ̀yà tiwa kọ́. Níbẹ̀ ni ààrẹ Muhammadu ló ti wá ara wẹ́ẹ̀bẹ̀ ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ láti lè jọ dìjọ wọ́nà àbáyọ sọ̀rọ̀ làásìgbò tó ń fojoojúmọ́ kojú orílẹ̀-èdè Nàìjíríà. Daily Post ló fi ròyìn lélẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lójúmọ́ òní, ìgbìmọ̀ olùdámọ̀ràn láti iléeṣẹ́ ààrẹ eléyìí tí wọ́n fẹ́ bójú àánú wo àwọn ẹlẹ́wọ̀n lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ Ìṣẹ́gun òní, wọ́n tún ṣe ìpàdé papọ̀ láti bójú wo àwọn ìwé ìbéèrè tó tó 320 tí ń bẹ níwájú wọn, léyìí tí ààrẹ Muhammadu Buhari tó fẹ́ fi dáríjì àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n ti ronú pìwàdà káàkiri àwọn ọgbà ẹ̀wọ̀n tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Lákò tó ń sọ̀rọ̀ níbi ìpàdé náà tó wà ní ìlú Àbújá, amòfin àgbà sí ìjọba àpapọ̀ tó ti jẹ́ alákòóso fétò ìdájọ́ nílẹ̀ wa, Abubakar Malami, ó sọ ọdún mọ́ pé ìgbìmọ̀ ọ̀hún tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ nínú oṣù kẹfà ọdún 2018, òun ni wọ́n fẹ́ fi ṣe ìrànlọ́wọ́ fún ààrẹ Muhammadu Buhari láti ṣe ojúṣe rẹ̀ lábẹ́ ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà nípa ètò ìdáríjì fún àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n bá ti ronúpìwàdà lórílẹ̀-èdè yìí. Ó ní ìgbìmọ̀ ọ̀hún lè tó jẹ́ pé Malami gan ló jẹ́ alága rẹ̀, òun ni wọn yóò bójú wo ìwé ìbéèrè náà tó tó 320 lẹ́kùnrẹ́rẹ́ láti lè mú ọ̀nà àbáyọ àti ọ̀nà tí wọn yóò gbé gbà láti dáríjì àwọn ẹlẹ́wọ̀n eléyìí tí wọ́n ti ronúpìwàdà jákèjádò ọgbà ẹ̀wọ̀n tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ karòyìn lákàgbádùn, ẹ mú ìwé ìròyìn Nigerian Tribune kẹka sọ́wọ́ wájú.
Ẹ jẹ́ kémi náà gba ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní mú, níbi tí ẹni tí í ṣe mínísítà fọ́rọ̀ ohun tá à ń pèsè lábẹ́lé, tó tún ìgbà kan ní jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, tó ti ń sọ̀rọ̀ akin lánàá òde yìí wípé kò sí èyíkéyìí orílẹ̀-èdè tó ti làmìlaka lágbàáyé tí ò ti kọ́kọ́ fojú winá ẹ̀ka ètò ààbò eléyìí tó ń wò pẹ́pẹ́wò ní orílẹ̀-èdè wọn síwájú náà. Nídìí rèé tóun fi ń lo àkókò yìí láti fi ké sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí inú ń bí látàrí ipò tó burúkú jáì tí ẹ̀ka ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà wà lákòótá wà pé kí wọ́n fọwọ́ wọnú, torí tọ̀sán tòru òun níjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fi ń ṣiṣẹ́ láti lè rí dájú pé orílẹ̀-èdè Nàìjíríà dùn ún gbé, dùn ún sùn fún gbogbo èèyàn lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá ló fi àtẹ̀jáde ọ̀hún léde lánàá nígbà tó ń bá àwọn oníròyìn fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ nílùú Àbújá tí í ṣe olú lórílẹ̀-èdè Nàìjíríà, níbi ètò pàtàkì kan eléyìí tó wáyé mẹ́. Níbẹ̀ ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ti ṣe lólàyé pé ká má fẹ́ kọ́ tanná fúnra wa jẹ, orílẹ̀-èdè Nàìjíríà láàkọ́tà wà ilẹ̀ka ètò ààbò ó ń ṣòjòjò. Bẹ́ẹ̀ ni apá abìkan láwọn ilẹ̀ yìí ní òdùn gbẹ́dùn sùn mọ́, ṣùgbọ́n ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ò sùn, bẹ́ẹ̀ sì ni wọn ò sì wo láti lè rí i dájú pé orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ètò.
Ètò ààbò bẹ̀ ó ń fi gágbága pẹ̀lú tàwọn orílẹ̀-èdè tó ti làmìlaka lágbàáyé ni. Àrẹ́gbẹ́ṣọlá tí wọ́n kà á sọ́wọ́ iwájú o wípé gbogbo àwọn ilé ẹ̀kọ́, gbogbo àwọn olórí ẹlẹ́sìn, gbogbo àwọn adarí agbègbè káàkiri tó fún àwọn ìjọba lẹ́lẹ́kàǹkà àákòrè láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, nítorí pé yóò ṣòro fún àlejò láti mọ ibi tí wọ́n sin òkú afọ́jú sí lágboolé. Àrẹ́gbẹ́ṣọlá ló fìròyìn yẹn lélẹ̀ nínú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní.
Mo ta kọ́ṣọ́ lọ sínú ìwé ìròyìn Vanguard bákan náà, níbi tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó ní wọ́n ti pèpè láti lo ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé lójú ọ̀nà àti dáàbòbò ìhun ìdàgbàsókè amáyédẹrùn jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fétò ìkànsíra nílẹ̀ wa àti ìmọ̀ ẹ̀rọ àti ètò ọrọ̀ ajé ìgbàlódé, Ọ̀mọ̀wé Isa Limpantami, ńlọgbàmọ̀ràn yìí lọ́jọ́ Ìṣẹ́gun àná ní ìlú Àbújá níbi àpérò ètò ààbò lórí ìdàgbàsókè ohun amáyédẹrùn lórílẹ̀‐èdè Nàìjíríà léyìí tí àjọ aṣọ àbáraẹnilàbò ló NSCDC tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti tẹnumọ́ ìdí láti ké sí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀nà tí wọ́n lè gbà láti ṣe ètò ààbò fáwọn ohun ìdàgbàsókè ohun amáyédẹrùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni alákòóso ọ̀hún ti gbóríyìn fún àjọ NSCDC àti ìgbìmọ̀ ìṣàkóso wọn lápá ìgbìyànjú láti dáàbòbò ẹ̀mí àti dúkìá jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Lákòókò tó ń sọ̀rọ̀ níbi ìṣíde àpérò ọ̀hún, adarí àgbà fún àjọ NSCDC, Ọ̀mọ̀wé Ahmed Abubakar Audu, náà ló rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ NSCDC lójú ọ̀nà àti dájú pé wọ́n dáàbò bo ohun ìdàgbàsókè amáyédẹrùn lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kẹrin ọ̀hún lákàgbádùn, ẹ mú ìwé ìròyìn Vanguard kẹkà sọ́wọ́ wájú.
Ẹ jẹ́ kí èmi náà tún sáré mú ìròyìn yìí kó di rẹ́rẹ́ mú nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní bákan náà. Wọ́n ní látàrí bí ìlú jìbìtì lójú òpó ẹ̀rọ ayélujára tòun ti ìwà ìbàjẹ́ lẹ́ka owó náà àti ètò ọrọ̀ ajé nílẹ̀ Nàìjíríà bó ṣe wá ń fojoojúmọ́ légbà kan jọ̀rín sí i, wọ́n ní ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, United Kingdom, ìjọba léde Japan, wọ́n ní wọ́n ti jẹ́jẹ́ àtìlẹ́yìn eléyìí tó lóòrìn fún ìjọba léde Nàìjíríà àti àjọ ìjọba àpapọ̀ eléyìí tó ń gbógun ti ìwà ìbàjẹ́ lẹ́ka owó náà àti ẹ̀ka ètò ọrọ̀ ajé tá a mọ̀ sí EFCC, kí ìṣèjọba wọn àti akitiyan àjọ EFCC kó fi lè tètè jọ. Ọ̀rọ̀ ìyànjú yìí ló jẹyọ lánàá nígbà tí aṣojú orílẹ̀-èdè Japan, eyín Ọ̀gbẹ́ni Matsunaga Kazuyoshi, eléyìí tó ṣe àbẹ̀wò ẹ̀lẹ́mbẹ̀rún sí ọ̀gá àgbà àjọ EFCC, eyín Abdulrasheed Bawa, ní ìlú Àbújá tí í ṣe olúlo orílẹ̀-èdè Nàìjíríà lánàá. Níbẹ̀ ni Matsunaga Kazuyoshi ló sì ń ṣe lálàyé pé ìjọba orílẹ̀-èdè Japan àwọn ti jẹ́jẹ́ àtìlẹ́yìn tó lórin fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, fún pàtàkì jùlọ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ lẹ́ka owó náà tòun ti ẹ̀ka ètò ọrọ̀ ajé lẹ́yìn tá a mọ̀ sí EFCC, nítorí pé ìṣọwọ́ ilé tí àwọn ọ̀dọ́ kan ní orílẹ̀-èdè Nàìjíríà tí ò fẹ́ kan ṣe tí wọ́n fi ń lọ́wọ́ lórí jìbìtì lójú òpó ẹ̀rọ ayélujára eléyìí tó ń pè ní yahoo yahoo yìí, òun ló máa ń légbà kan jọ̀rín sí i. Wọ́n ní èyí gan ló ń kọ ìjọba Japan, ló ń kọ wọ́n lóminú wípé hówù ó sì jẹ́ pé ẹgbàágbèje àwọn ọ̀dọ́ àyè lọ́wọ́ jẹ́ pé kò wá sí iṣẹ́ tó fẹ́ ṣe mọ́ ju yahoo yahoo lọ. Wọ́n lóhùn rèé o tí ìjọba Japan tó fún wa ní kí ọ̀dà tó bá kú ìràwọ̀ kan lókè dondo, àjọ EFCC ẹ ti rí àtìlẹyìn àwọn, ẹ ti rí ìgbà. Vanguard tẹ̀ sọ́wọ́ iwájú. Wọ́n ní láìpẹ́ yìí náà òun níjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, United Kingdom, làwọn náà tún jẹ́jẹ́ àtìlẹyìn eléyìí tó lórin fún àjọ EFCC orílẹ̀-èdè Nàìjíríà lórí ipa takuntakun eléyìí tí àjọ ọ̀hún tó ń kó láti lè wá gbòó dẹ́kun bí bá bí àwọn ọ̀dọ́ ọmọ orílẹ̀-èdè yìí kan bí wọn ò ṣe níṣẹ́ méjì tí wọ́n yàn láàyò ju yahoo yahoo lọ. Wọ́n ní ẹ má wọ́rí o, gbogbo ọ̀nà yòówù tẹ́ ẹ bá fẹ́ kí ìjọba Japan àti ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì kí wọ́n fi jẹ́jẹ́ àtìlẹ́yìn fún yín lórí àti lè ṣàṣe ìtàlákan ṣepo lórí iṣẹ́ tí ẹ yàn láàyò, òun làwọn náà ó sà. Abdulrasheed Bawa, eléyìí tí í ṣe ọ̀gá àgbà àjọ EFCC, lòun náà wá lu àókò ọ̀hún láti fi gbóṣùbà àràbàǹdẹ̀ fún àwọn ìjọba orílẹ̀-èdè méjèèjì fún ipa takuntakun eléyìí tí wọ́n ń kó láti lè fi ṣe ìrànwọ́ fún iṣẹ́ eléyìí tí wọ́n ń ṣe. Vanguard ló fi ìròyìn yẹn lélẹ̀.
Quality o. Mo ní ìdánwò kan lọ́la, wọ́n á béèrè pé ta ni aṣojú orílẹ̀-èdè Japan sí orílẹ̀-èdè Nàìjíríà. Dákùnbà mi tún sọ lẹ́ẹ̀kan sí.
Òun náà ni mo sọ fún ẹ lẹ́ẹ̀kan yẹn, ṣé kí n tún sọ fún ọ ní?
Tún sọ, tún sọ.
Matsunaga Kazuyoshi. Matsunaga, tó o ti há orí, Matsunaga Kazuyoshi, òun lórúkọ ẹ̀.
Orúkọ mẹ́ẹ̀ẹ́ta tó pè kò dọ́gba mọ́ra wọn.
Ìwọ́nu Ọlọ́run.
Ẹ jẹ́ àtẹ̀sán wájú nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lójúmọ́ òní. Ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa lọ́jọ́ Ìṣẹ́gun àná, òun náà ni wọ́n pa á láṣẹ o fún ìgbìmọ̀ tó ń sọ̀rọ̀ ètò ìlera ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa àti ètò ìlera alábọ́dé tó fi mọ́ ìgbìmọ̀ tó ń sọ̀rọ̀ ilẹ̀ òkèrè láti ṣe ìwádìí ọ̀rìn kìnìún nípa àwọn ìfẹ̀sùn eléyìí tí wọ́n fi ń fẹ̀sùn kan àwọn Ìgbésẹ̀ kan lórí bí wọ́n ṣe ń fún àwọn ènìyàn ní ayédèrú èsì wípé wọn ò ní àjàkálẹ̀ àrùn COVID-19 lára láti máa fi lu jìbìtì lórí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè Ghana, pẹ̀lú bí àwọn ènìyàn bí wọ́n ṣe lọ ń ṣe ayédèrú káàdì gbígba abẹ́rẹ́ àjẹsára àrùn COVID-19 léyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń lò wọ́n fi rìn àjò lọ sílẹ̀ United Kingdom. Ìfẹnurọ̀kò yìí òun ló wáyé lẹ́yìn àbá eléyìí tí wọ́n ṣe, eléyìí tó yẹ pé aṣòfin àgbà olórí ẹgbẹ́ òun ló dàbá náà, pẹ̀lú bó ṣe ní pé wọ́n ń lu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ní jìbìtì lórílẹ̀-èdè Ghana lórí ayédèrú ìwé èsì tí wọ́n fún wọn nípa àjàkálẹ̀ àrùn COVID-19. Nígbà tí ìgbìmọ̀ náà wọ́n á ṣèlérí fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé àwọn yóò ṣe ìwádìí ọ̀rìn kìnìún àti bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan bí wọ́n ṣe ń lo ayédèrú káàdì COVID-19 láti máa fi rìn àjò lọ sílẹ̀ United Kingdom. Wọ́n ní ẹni tọ́wọ́ bá tẹ̀, wọ́n yóò fi mú rẹ̀ kàtà òfin ni. Ìwé ìròyìn Nigerian Tribune ló gbé síta.
Ẹ jẹ́ kí n tún tọ̀ ọ́ kó di rẹ́rẹ́ mú lọ sí ojú ewé 36, page 26, ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní. Wọ́n ní ṣèbẹ́ rántí, ṣèbẹ́ gbàgbé, àbẹ́yìí ti gbàgbé, ẹ jẹ́ ká wòórọ̀ yín létí ọ̀rọ̀ bàbá Àjẹsà Ọ̀làǹrẹ̀wájú James, apanilẹ́rìn eléré orí ìtàgé orílẹ̀-èdè Nàìjíríà ń. Wọ́n ní ìgbẹ́jọ́ bàbá yìí ó mà tún wáyé lánàá nípínlẹ̀ Èkó. Níbo ni nǹkan tún dé dúró lórí ọ̀rọ̀ bàbá Àjẹsà? Ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ gbọ́. Wọ́n ní lánàá òde yìí òun ní ìgbẹ́jọ́ alágbára kan ló tún wáyé ní ilé ẹjọ́ eléyìí tó ń rí sí ẹjọ́ tó bá ní í ṣe pẹ̀lú sísọmọ obìnrin tó jẹ́ léńjeléńje báṣubàṣu ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó. Wọ́n nígbà tí ìgbẹ́jọ́ ọ̀hún tó ń gbìnàyà níbẹ̀ ní arábìnrin kan eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Àníkẹ́ Àjàyí Káyọ̀dé, òun lòun rojọ́ tó sì ń tako bàbá Ìjẹ̀ṣà wípé olúwa mi, ìwádìí tòun ti ìwádìí fíniwín eléyìí tí òun ṣe ní ìpínlẹ̀ Èkó, tòun ti ìṣẹ̀lẹ̀ eléyìí tí wọ́n fi kọ bàbá Ìjẹ̀ṣà wípé ṣé lóòótọ́ òun ló fi tipátipá ló fẹ́ fi bá ọmọdé ọmọ ọdún 14 ló fẹ́ fi bá alájọṣepọ̀. Ó fìdí ẹ̀ hàn gbangba-gbangba wípé lóòótọ́ ni pé bàbá Ìjẹ̀ṣà ó fi tipátipá ó fi bá ọmọ ọdún 14 ọ̀hún, ó fi bá alájọṣepọ̀. Bàbá Ìjẹ̀ṣà defile 14 years old minor. English. Arábìnrin Àjàyí Káyọ̀dé ló sọ̀rọ̀ yẹn. Ó kà á sọ́wọ́ iwájú nígbà tó ń jẹ́rìí tako bàbá Ìjẹ̀ṣà lánàá òde yìí. Nígbà tí ẹjọ́ ọ̀hún tó ń tẹ̀ wájú, ó ní ẹ̀yìn náà wo fọ́nrán alákàálẹ̀ ìyún fídíò eléyìí tó ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lójú òpó ẹ̀rọ ayélujára àti èyí tí Princess tó gba ọmọdébìnrin ọmọ ọdún 14 ọ̀hún tó gbà á tọ́ tó gbé wá sí ilé ẹjọ́. Ó fìdí ẹ̀ múlẹ̀ níbi tí bàbá Ìjẹ̀ṣà tó ti ń pọ́n ọmọ yìí lọ́wọ́ lá, níbi tí bàbá Ìjẹ̀ṣà tó ti gbé e lẹ́sẹ̀, níbi tí bàbá Ìjẹ̀ṣà tó ti ń fọwọ́ tẹ̀ láwọn ibi tí ò yẹ kí ọkùnrin ti máa fọwọ́ tẹ obìnrin. Wọ́n ní yàtọ̀ fẹ́lẹ́ yìí, tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá ti wá gbàgbé, ẹ jẹ́ kó wọ́n tún rán yín létí. Arábìnrin yẹn ló ń sọ bẹ́ẹ̀ fún adájọ́ ilé ẹjọ́ lánàá o wípé ní nǹkan ọdún 7 sẹ́yìn òun ni ìwádìí kan ló ti kọ́kọ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé bàbá Ìjẹ̀ṣà ó fi tipátipá ó fi bá ọmọ yìí, ó fi bá alájọṣepọ̀. Fún ìdí èyí, tòun ti ìwádìí alágbára àti nǹkan tóun gbọ́, ó fi hàn gbangba-gbangba wípé bàbá Ìjẹ̀ṣà ó fi tipátipá ó fi bá ọmọ ọdún 14 yìí, ó fi bá alájọṣepọ̀. Nàìjíríà ti mú wa lọ sóko rántí onítẹ̀ bá rántí, tẹ̀ bá gbàgbé, tẹ̀yìn bá ti wá gbàgbé, ẹ jẹ́ káwọ́ sáré rán yín létí wípé ní ọjọ́ 19 oṣù kẹrin ọdún tá a wà nínú ẹ̀, April 19, òun ni wàhálà yìí ló húlẹ̀ tó sì rúgbódé ní orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí arábìnrin apanilẹ́rìn kan eléyìí tí gbogbo èèyàn mọ̀ ọ́n sí Princess tó gba ọmọ tí ọmọ ọdún 14 tí wọ́n fẹ̀sùn ẹ̀kún bàbá Ìjẹ̀ṣà yìí tó gbà á tọ́. Nígbà ló ti fariwo ta wípé ẹgbòun o, bàbá Ìjẹ̀ṣà Ọlárẹ̀wájú James ó ti ń fi tipátipá ó ti fi ń bá ọmọ ọdún 14 eléyìí tó wà lọ́dọ̀ òun tí òun gbà tọ́, ó ti ń fi bá alájọṣepọ̀. Wọn ní kódà ńgbà náà arábìnrin Princess yìí tún sọ wípé látìgbà tí ọmọ yìí ti wà ní ọdún 7 òun ni bàbá Ìjẹ̀ṣà ló ti ń ṣe ọmọ òun báṣubàṣu bí ọṣẹ ṣe ṣojú. Nígbà tí adájọ́ ilé ẹjọ́ òun tó fi kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó lánàá tí ó mọ̀ wá gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, ó ní ó dà, òun ti gbọ́ sàkòsì ní kó tó di pé ẹ̀gbẹ́jọ́ wọn máa tẹ̀ wájú, òun sún ẹjọ́ ọ̀hún sí ogúnjọ́ oṣù kẹwàá ọdún tá a wà nínú ẹ̀ yìí, October 20, 2021, òun ni ìgbẹ́jọ́ bàbá Ìjẹ̀ṣà ni ó máa tẹ̀ ẹ́ sọ́wọ́ wájú. Ojú ewé 36, page 26, ìwé ìròyìn Nigeria Tribune nìròyìn yẹn wà.
Lójú ewé 5 ìwé ìròyìn Vanguard bákan náà, quality o. Tó bá rántí, tó bá gbà pé lọ́sẹ̀ yìí òun náà ni ìgbìmọ̀ àwọn gómìnà láti ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní kò sínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà láti máa pín ipò agbára lórílẹ̀-èdè yìí, léyìí tí wọ́n ní àyàfi kí orílẹ̀-èdè.
Nàìjíríà léyìí tí wọ́n sọ dímọ̀ pé ká máa pín ipò kò lọ ní ìbámu pẹ̀lú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ lọ́lọ́kanòjọ̀kan lórílẹ̀-èdè yìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kùbákùgbé sí àwọn gómìnà tí wọ́n wá láti ẹkùn àríwá àti àwọn ọba wọn o. Wọ́n ní ẹlẹ́tàn gbáà ni wọ́n. Lára àwọn ẹni tí wọ́n sọ̀rọ̀ sí àwọn gómìnà tí wọ́n rán dìbò yàn lẹ́kùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà, wọn náà láti rí ẹgbẹ́ kan tí wọ́n pè ní Middle Belt Forum, MBF. Wọ́n sọ di mímọ̀ wípé ó jẹ́ nǹkan tí ò bá làákàyè mu lórí ọ̀rọ̀ tí àwọn gómìnà ń sọ. Wọ́n ní wípé pẹ̀lú bí nǹkan ṣe pakasọ tó báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, láti ọwọ́ ààrẹ tó wá lẹ́kùn àríwá orílẹ̀‐èdè yìí, kí wọ́n tún wá máa sọ ọdún mọ̀ pé èèyàn tó gbọ́dọ̀ wá láti ẹkùn àríwá ló gbọ́dọ̀ gba ipò lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari. Ṣùgbọ́n ìlú gángan lọ̀rọ̀ ọ̀hún, tó bá kọjú síwájú yóò kàn yìí sẹ́lòmíì. Ẹnìkan tó ìgbà kan yìí jẹ́ olùgbanilámọ̀ràn sí ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà Goodluck Jonathan, ìyẹn Reno Omokri, ó sọ mímọ̀ wípé kí ipò agbára kó tẹ̀ síwájú láti máa wá láti ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà láti lè kó àwọn olóṣèlú láti ẹkùn gúúsù lẹ́kọ̀ọ́ bí wọ́n ti ń fi ẹnu ọ̀rọ̀ kò. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re náà kò ṣàìsọ̀rọ̀. Ẹgbẹ́ Ohanaeze Ndigbo, àwọn náà bu ẹnu àtẹ́lu ìpinnu àwọn gómìnà láti ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà léyìí tí wọ́n sọ dúnmọ̀ pé àwọn èèyàn ẹkùn àríwá wọn ò máa mọ́ọ́rẹ́ o. Tó bá yẹ pé wọ́n mọ́ọ́rẹ́ ni, ó yẹ kí wọ́n máa dúpẹ́ láti ọwọ́ àwọn ènìyàn ẹkùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n fààyè sílẹ̀ fún wọn láti tukọ̀ ìṣàkóso lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re náà sọ̀rọ̀, wọ́n ní ẹlẹ́tàn mà làwọn èèyàn tán láti ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní wọ́n bá ń ṣe ẹlẹ́tàn àti ọ̀dájú, báwo lèèyàn tó wá láti ẹkùn àríwá yóò ṣe ṣèjọba fún ọdún 8, tẹ́wọ́n tún máa ní kí èèyàn kan tó tún wá láti ẹkùn àríwá kó tún gba ipò lọ́wọ́ rẹ̀?
Gáàsì ńlẹ̀ Nàìjíríà, NUPENG, òun ni wọ́n ti ní pé ẹ wò ó, má ẹ tiẹ̀ má bá wa sọ, tó bá ti lè di ọjọ́ 8 ní inú oṣù kẹwàá ọdún tá a wà nínú ẹ̀, October 8, ìyanṣẹ́lódì amílẹ̀ tìtì káàkiri orílẹ̀-èdè Nàìjíríà òun làwọn oògùn àbí abẹ́ ẹ ti répo ni. Kí ló tún dé? Ẹ wá nǹkan fìdílé kẹ́ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní ojú ewé 28, page 28, ìwé ìròyìn Nigeria Tribune. Níbẹ̀ ni ọ̀gá àgbà àjọ NUPENG ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Táyọ̀ Abóyèjì, níbẹ̀ ló ti ṣe lálàyé fáwọn oníròyìn lánàá tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun Tusidee. Oníṣíwájú àná tóun bẹ̀yìn oníròyìn fọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ yìí, òun làwọn ti fi ìwé ìkìlọ̀ alágbára tòun ti ìpàdé ìpàdé àti ìpàdé láìmọye ìgbà làwọn ti ṣe pẹ̀lú àwọn tó lẹ́nu lẹ́ka ètò ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹgbẹ́ NUPENG, àwọn awakọ̀, àwọn tó ń gbé ọkọ̀ tó ń gbé epo káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tó wà nínú ẹgbẹ́ NUPENG, òun ló jẹ́ pé ìnira eléyìí tó gàgà àrájò tí ọ̀pọ̀lọpọ̀ àwọn awakọ̀ yìí tí wọ́n ń kojú nígbà yòówù tí wọ́n bá fẹ́ gbé epo láti dẹ́pò lọ sínú ìlú tàbí lọ sí èyíkéyìí ilé epo lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ló pọ̀ látàrí òpópónà eléyìí tó ti bàjẹ́ kọjá àlà, tó jẹ́ pé páńpẹ́ ikú òun ni ọ̀pọ̀lọpọ̀ àwọn òpópónà wa òun ló wà. Nígbà tí ọ̀gá àgbà àjọ NUPENG ní ìpínlẹ̀ Èkó, Táyọ̀ Abóyèjì, tí ó mọ̀ wá tẹ̀ sọ́wọ́ wájú, oníṣíwájú àkókò yìí, àwọn ṣe ìpàdé alágbára kan ní ìpínlẹ̀ Enugu ní nǹkan oṣù bíi mélòó sẹ́yìn. Ó ní ìpàdé alágbára tí àwọn ṣe yìí, àwọn fi òtẹ́lẹ̀ ẹ̀dà ìpàdé àti nǹkan táwọn fẹnu kò lé lórí, àwọn fi ṣọwọ́ sí ìjọba àpapọ̀, àwọn pín káàkiri àwọn ìjọba ìbílẹ̀ eléyìí tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ṣùgbọ́n kọ̀ bí òyìnbó fẹnu ọkọ̀ sọlẹ̀, òun ní gbogbo èsì àti gbogbo ìwé tí àwọn fi ṣọwọ́ sí àwọn ìjọba lẹ́lẹ́kàǹkà òun ló mà bọ́ sí. Nàìjíríà Tribune mú wa lọ sóko rántí. Ó ní síwájú ọ̀rọ̀ eléyìí tí ọ̀gá àgbà NUPENG ní ìpínlẹ̀ Èkó tó sọ yìí, òun ni ọ̀gá àgbà àjọ NUPENG lórílẹ̀‐èdè Nàìjíríà pátápátá, alàgbà Salmon Akànní Ọládètì, lòun náà ti kọ́kọ́ fi ìpàdé alágbára ló ti fi sí ìpínlẹ̀ Enugu. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn ìpàdé ọ̀hún náà, síbẹ̀síbẹ̀ wọ́n tún fi ìkìlọ̀ léde wípé àwọn oògùn lẹ́yìn ẹṣẹ́ lódì, àwọn ò ní í gbépo káàkiri orílẹ̀-èdè Nàìjíríà níbikíbi mọ́ látàrí gbogbo ọ̀nà tó ti bàjẹ́ tí ìjọba sì kọ̀ láti wá ọ̀nà àbáyọ sọ́dọ̀ àwọn ọ̀nà ọ̀hún. Wọ́n ní ìjọba tún búgi ọrùn sí àṣẹ tí ààrẹ àwọn nílùú Àbújá tó fi ìta. Wọ́n ní wẹ́ẹ́dọ̀ ẹ̀kí ti wá bẹ̀rẹ̀ báyìí nígbà tí ìjọba ti búgi ọrùn sí ọ̀rọ̀ tí ààrẹ tàwọn sọ, àjẹ́ pé àwọn ti wá ṣetán láti ṣe àrà eléyìí tó wà lọ́wọ́ àwọn tó bá ti di ọjọ́ 8 nínú oṣù kẹwàá, October 8, 2021, nationwide strike, no going back òun ni wọ́n pè é, no going back on October 8 nationwide strike. NUPENG òun ló sọ bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Lójú ewé 6 ìwé ìròyìn Vanguard, ní ìbámu pẹ̀lú ìròyìn tó ṣe ẹ̀ka tó equality lórí bí àwọn ọ̀nà bó ṣe bàjẹ́ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, Wọ́n ní ilé-ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ilẹ̀ wa níbi àti ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin àti ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa, òun ni wọ́n ti ṣe àfihàn ìbínú ọkàn wọn o lórí bí àwọn ọ̀nà bó ṣe bàjẹ́ gan láwọn ìpínlẹ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa, òun wá rọ ìjọba àpapọ̀ pé lóní pápá tá à ń ṣe ní pápá, kí wọ́n ya owó kan sọ́tọ̀ lọ́nà pàjáwìrì léyìí tó tó 300 bílíọ̀nù náírà, ₦300 billion, láti fi ṣe àwọn ojú ọ̀nà jùlọ ní ìpínlẹ̀ Niger, léyìí tó yẹ pé wọ́n ní ọ̀nà ìjọba àpapọ̀ tó pọ̀ jù eléyìí tó so ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tó dì í mú, tó sì já lọ sí ẹkùn àríwá, ẹkùn gúúsù. Nígbà tí ilé-ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní gbogbo àwọn ọ̀nà tó ti bàjẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà ń lò tó 6,000 kìlómítà, 6,000 kilometres, eléyìí tó yẹ pé àrọ̀rọ̀dá òjò tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ 3 yìí ń ló ti bá ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ àti ilé ìgbé òní wọ́n ti wá pa á láṣẹ fún pé wọ́n sì lọ gbé gbogbo ohun èlò wọn, kí wọ́n sì lọ máa ṣe àtúnṣe àwọn ojú ọ̀nà jákèjádò orílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tí àwọn olùgbé agbègbè Sango náà ni wọ́n tún rán ìjọba àpapọ̀ létí pé ọ̀nà wa ti bàjẹ́ láìgbé Sango Ọ̀tà àti àwọn ọ̀nà míì tó jẹ́ ti ìjọba àpapọ̀ lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn. Ẹ̀fẹ́ karùn-ún alákàgbádùn ojú ewé 6 ìwé ìròyìn Vanguard.
Ẹ jẹ́ kí n tún gbà ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní mú. Ojú ewé 37, page 27 ìwé ìròyìn Nigeria Tribune, òun ni ìròyìn yẹn wà. Wọ́n ní ikọ̀ ẹ̀sìn mùsùlùmí kan eléyìí tá a mọ̀ sí Islamic Movement of Nigeria, tá a tún mọ̀ wọ́n sí Shiite, àwọn ọmọlẹ́yìn Shiite lánàá, wọ́n ní nǹkan ò mà tún fara rọ̀ láàrin àwọn ikọ̀ Shiite àti àwọn àjọ agbófinró, ìyún ọlọ́pàá, ní ìlú Àbújá tí ṣolú lórílẹ̀‐èdè Nàìjíríà lánàá. Kí ló dé gan? Kí ló tún ṣẹlẹ̀? Wọ́n ní lánàá, àgbáríjọpọ̀ àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún ikọ̀ Shiite tó jẹ́ ọmọ ikọ̀ ọ̀hún, òun ni wọ́n mà tún gùn lé ìwọ́de ìfẹ̀hónúhàn ní agbègbè kan tó ń pè ní Kubwa àti agbègbè tó ń pè ní Gwarinpa. Wọ́n ní agbègbè Gwarinpa yìí, òun ni gbogbo wọn ni wọ́n ti kóra wọn jáde lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n ni wọ́n ti ń fi ẹ̀hónú hàn látàrí bí ìjọba àpapọ̀ léde Nàìjíríà àti bí àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò bí wọ́n ṣe ń tẹ̀ ẹ̀tọ́ wọn lójúmọ́lẹ̀ ní orílẹ̀-èdè yìí lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo wa ń ṣàmúlò ẹ̀. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ní ìwé ìròyìn Nàìjíríà Tribune ló wá fìdí ẹ̀ múlẹ̀ sọ́wọ́ iwájú. Wọn nígbà tí ìwọ́de ọ̀hún tó gbóná girigiri ní agbègbè Kubwa àti ní agbègbè Gwarinpa, wọn níbẹ̀ ní àwọn òṣìṣẹ́ àjọ agbófinró ni wọ́n ti mú afẹ́fẹ́ tajútajú, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fín sí wọn lójú pé ẹ kọ́kọ́ sún sẹ́yìn náà, èwo nìyẹn sálódì ẹlẹ́sìn mìíràn tí ẹ tiẹ̀ ń ṣe gan. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, ìkan lára àwọn Shiite ọ̀hún tó pẹ̀ àwọn oníròyìn sọ̀rọ̀, Abdullahi Musa ló porúkọ ara tiẹ̀, ó là bẹ́ẹ̀ rí nǹkan ni àwọn gùn lé ìwọ́de ìfẹ̀hónúhàn ní jẹ́jẹ́ jẹ́jẹ́ láti béèrè fún ẹ̀tọ́ àwọn lọ́wọ́ ìjọba àpapọ̀ léde Nàìjíríà. Níṣẹ́ làwọn ọlọ́pàá máa ń gbẹ̀mí lẹ́nu àwọn. Wọ́n ní kódà àwọn mẹ́jọ nínú àwọn ọmọ ikọ̀ Shiite táwọn jọ ṣèwọ́de ìfẹ̀hónúhàn, òun làwọn ọlọ́pàá bá tún ti pa ìyún lánàá ní ìlú Àbújá tí ṣolú lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tí ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá lólùlù ẹwà Àbújá tó wọ́n wá fi àtẹ̀jáde kan léde, ó ní ẹ̀yin Shiite, ẹ̀ ṣe tákùlà, ẹ bẹ̀rù Ọlọ́run, afẹ́fẹ́ tajútajú lásán, we only disperse them with tear gas ní English. Ó ní afẹ́fẹ́ tajútajú lásán òun làwọn kò fẹ́ sí wọn lójú wípé ẹ̀sùn sẹ́yìn, ẹ má ṣèwọ́de ìfẹ̀hónú ọ̀mọ́. Ó ní táwọn ṣe ni wọ́n níbo ni wọ́n ti wá gbọ́ wípé àwọn mẹ́jọ làwọn ọlọ́pàá tó gbẹ̀mí lẹ́nu wọn ní ìlú Àbújá lánàá. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá tó tẹ̀ sọ́wọ́ iwájú, ó ní àwọn lé wọn sẹ́yìn lóòótọ́ pẹ̀lú afẹ́fẹ́ tajútajú. Ó ní ṣùgbọ́n tẹ́ ẹ bá wá gbọ́ bí ẹnikẹ́ni sọ wípé àwọn pa nínú àwọn ṣèháìtì ọ̀hún lánàá ní ìlú Àbújá, òfúùtù fẹ́ẹ̀tẹ̀ àṣà tí ò ní kan ni ẹnìkan eléyìí tó bá bá àwọn oníròyìn fọ̀rọ̀ jomi tó rọrọ̀ sófó, òun ṣe sófó fáwọn oníròyìn. Ó ní ẹ má dá wọn ọlọ́pàá lóhùn o, èèyàn méjì nínú àwọn ṣìháìtì lọ́lọ́pàá pa. Wọ́n ní bẹ́ẹ̀ àwọn èèyàn tó pọ̀ yamùrá nínú àwọn tó gùn lé ìwọ́de ìfẹ̀hónú ọ̀hún, òun ló tún fara ṣèṣe yánnayànna. Ó ní ṣùgbọ́n pọ́lápọ̀ ọ̀pẹ nìkankan, irọ́ lọ́lọ́pàá. Gbogbo ẹ̀ ó wà nínú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní, page 27 ìwé ìròyìn náà òun ló wà.
Ẹgbà kókó ìròyìn yìí ká tó lọ polówó ọjà. Wọn ní ó rúgbó bọ̀ o.
Kí n tún nílé kan.
Wọ́n ló rúgbó bọ̀ o. Ẹgbẹ́ jùẹ́sù wọ́n tún fẹ́ gùn lé ìyanṣẹ́lódì. Aago 8 kún 20 ìṣẹ́jú afẹ́dókè lọ́nà ká lọ polówó ọjà àti fún tẹ.
Gbọ́ wa.
Ẹ ìkànnì Ọmọlúàbí gangan, ojúlówó ìkànnì Ọmọlúàbí, the Integrity Radio Station, òun náà lẹ́ ń gbọ́. Ẹ darapọ̀ mọ́ wa lójú òpó Facebook at Splash FM 1067. Àwa lágbádé fún àwa náà lálára. Ẹnikẹ́ni tó bá fẹ́ yàrá lò yóò máa tò lẹ́yìn alára ni.
Thank you.
Àfẹ́dókè lọ́nà ká lọ polówó ọjà. Dámilọ́lá Dúdú gbọ́wọ́ fújà lórí kánṣu ká lọ polówó ọjà. Àwò rárá dá dúró, Láti ìkànnì ojúlówó ọmọlúwàbí gangan.
Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ǹjẹ́ ìwọ náà ti gbọ́ nípa àǹfààní èmi ni rí kan lọ́jọ́ òmìnira tí iléeṣẹ́ IAS Unique Homes and Properties gbé kalẹ̀? Iléeṣẹ́ IAS Unique Homes ń fi àsìkò yìí ké sí ìwọ náà láti wá pẹ̀lú àwọn olóríire tí a fi ọjọ́ 1 oṣù kẹwàá ọdún yìí tó jẹ́ ọjọ́ òmìnira fi sàmì sí nǹkan rere tó ṣe é tọ́ka sí. Òjò ṣeé ṣe fún ìwọ náà láti rí ó kéré tán ₦5,000 mú wá sí iléeṣẹ́ IAS lọ́jọ́ òmìnira gangan níbi àǹfààní èmi ni rí kan lọ́jọ́ òmìnira, torí a kì í rẹ̀ fún ta lẹ́ẹ̀mejì. Má jẹ́ kí àǹfààní aláìlẹ́gbẹ́ yìí kọjá rẹ o. Tètè wá fi ₦5,000 péré sàmì sí ìbẹ̀rẹ̀ ọ̀tun tó ṣe é tọ́ka sí nípa lílo owó yìí láti fi bẹ̀rẹ̀ sí ra ilẹ̀ nílé iṣẹ́ IAS. Ọjọ́ 1 oṣù kẹwàá ní àǹfààní yìí máa wáyé o. Kàn sí ilé iṣẹ́ IAS tó bá súnmọ́ jùlọ tàbí kó o pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09033773189.
Looking good is the beauty of every human. Bí a bá ṣe rìn là ṣe ń kóni. At the same time, what you eat is what you are. No long thing. Elolam Variety Stores has all it takes for your children and even yourself. Arakun laṣọ gbági o, nínú àwọn ẹrù tí ń bẹ lọ́dọ̀ wọn. Wá mú mi, wá mú mi lẹ́rù ọmọdé tí ń bẹ ń bẹ. Provisions náà ò gbẹ́yìn. Oúnjẹ ọmọdé, ẹrù ẹ̀bùn níbi ayẹyẹ, ohun èlò ẹ̀ṣọ́ ara bíi jewelries, bags, bàtà, aago tó jójúlówó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Back to school bag and lunch bag. Another superb thing is the bakery níbi tí a ti ń ṣe búrẹ́dì tó lẹ̀ lọ́wọ́, eléyìí tó tún dùn lẹ́nu fún gbogbo àwọn tí wọ́n mọyì búrẹ́dì tó kún fọ́fọ́. Ọ̀pọ̀ kú ọ̀yọ̀kú ní àwọn ọjà wọn o. Dandawi olóko gbowó. Elolam Variety Stores ń bẹ ní Imran Taiwo Plaza, number 69, Kuto Road, ládojúkọ Polaris Bank, Kuto, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. 08104215077 tàbí 09033569142. Elolam Variety Store, one stop shop.
Wá ti máa gbọ́ o, wá ti máa gbọ́ ngbọ̀ngbọ̀n náà ń gbọ̀ngbọ̀n ń sọ̀nsọ̀ náà ń sọ̀nsọ̀, aláyọ̀ sìngà ló ń pèdè Barcelona lọ́mọ.
Mo kí gbogbo ẹ̀yin fans Alhaji Sefiu àti Man U látàrí alálùmọ́lẹ̀ láti wà nínú Man U. Ó ti lé 40 years lẹ́sìn táwa ti ń ṣe Man U. Ìṣe ṣẹ̀ṣẹ̀ dé kì í ṣe ìrònú kan.
Ronaldo reclaims his stage.
Fuck Man U, wọ́n máa fojú di wa.
Ó ga ọ, ẹ̀yin tèmi, ẹ ṣáà mọ̀ Liverpool lèmi náà, never walk alone. Ẹ MC Murphy àmì dárin o, Liverpool on top, àjọmọ̀ wà ń bẹ̀ ni.
Opportunity ni fúnfún bọ́là tó bá rí gò tí kì í sọ góònù o. Ẹ tèmi, ẹ sábà pa Arsenal lọmọ ẹ̀dí ẹ tí òkú sì lè jàgbàdo, ẹ ṣáà mọ̀, ẹ má sùn o. Ọgọ́nàs ẹ pàdé mi, Alhaji Sulaimon Akàngbé on tech ní gbọ̀ngàn yẹn gangan, ẹ ṣáà mọ̀, àwọn Splash FM náà ṣàgbàtẹ́rù ẹ.
Láti wọlé síbẹ̀, ₦2,000 nífẹ̀ẹ́ nìkankan. Ìjókòó ọlọ́lá, ₦10,000, table of five, ₦100,000. Àgbékalẹ̀ Splash FM Abẹ́òkúta àti iléeṣẹ́ IAS Unique Homes.
Adédiwúrà Àṣàbí ni orúkọ mi. Èmi ni àkọ́bí ọmọ fún ìdílé Adélọ́rọ̀.
Oyinwọnú Ọlá ni orúkọ tí èmi ń jẹ́. Èmi ni ọkùnrin tí ó wà láàrin ẹ̀gbọ́n mi obìnrin àti Oyíndàmọ́lá àbúrò mi obìnrin.
Ọgbẹ̀ lọ bí ọdún bá ti pọ̀ ọ̀sẹ̀ kan nílé.
Pamọ́ fún àwọn ọmọ wa. Èmi náà ń fi ₦5,000 pamọ́ nínú owó oṣù mi. Ọkọ mi náà ń fi ₦10,000 pamọ́ nínú èrè okòwò rẹ̀.
Tó bá jẹ́ ti ìdílé Adélọ́rọ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ iléeṣẹ́ ABL.
Ọdún Kérésìmesì àti ọdún tuntun máa dùn yùngbàyùngbà lọ́dọ̀ tiwa.
Iléeṣẹ́ ABL wà ní nọ́mbà 47 Purple House, Ìtòkú Road, Ìtamọ́rìn Junction, Abẹ́òkúta, Ogun State. Ẹ pè 09026577587.
Gbogbo ọmọ Òwu òdùrú ajíbọ̀ṣe, ọmọ ìpè òjà, ẹ̀yin ọmọ asunkúngbadé, ọmọ lágùnárè nílé Òwu, ọmọ ẹ̀fọ́rọ̀jọ́ epo, ó tó yá, ọdún ọmọ Olówù 2021.
Òwúrẹ́ o, gbọ̀ngbọ̀n là ń dúró ti ya.
Sunday, September 26 ló ti bẹ̀rẹ̀ pẹ̀lú onírúurú ètò tá a ti là sílẹ̀. Thursday, September 30 ní ìfinijoyè láàfin Olówù Kọ̀ǹgú Èrè. Tó bá wá di Sátidé ọjọ́ 2 oṣù kẹwàá ní àṣekágbá grand finale ní Ọba Ọ̀dẹ́lẹ̀yẹ Park, Orí Omi, Ṣòkòrì, bẹ̀rẹ̀ láago 10 òwúrọ̀.
Àkòrí ọdún ọmọ Olówù tọdún yìí ni Posterity. Chairman of the day, Chief Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá. Special guest of honour, Senator Bukola Saraki àti Dr. Fọlá Adéọlá. Àwọn ọba alayé ọjọ́ náà ni His Royal Majesty Ọba Professor Adéyẹmí Abdulkabir, Ọba Lanlẹ́gẹ́ Lanlẹ́gẹ́ Ẹkùn the second àti Ọba Sabur Babájídé Bakre, Àgùrá of Gbàgùrá, Ẹgbá land.
À ń kí kábíyèsí Olówù Kọ̀ǹgú Èrè, Ọba Dr. Olùsọ̀yà Adégbóyèga Dòsùnmú, Olówù tìlú Òwu, Amọ́roro the second, àti Balógun ìlú Òwu, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́.
Gbogbo ọmọ ìlú Òwu o.
Ọdún pé ọdún kò.
Òwu crown.
Great heritage.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7, eléyìí tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé tí fún tẹ̀dọ̀ ròyìn òun lẹ̀ ń gbọ́, aago 7 títí dago 8 òun lẹ́ẹ̀ fi gbọ́ròyìn ọ̀hún. Bẹ́ẹ̀ ṣé wọ́n ń gbọ́ wa kétékété, àǹfààní wà fún yín láti máa wò wá rekete níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tí iléeṣẹ́ wa nìyẹn o, Splash FM 106.7 lójú òpó Facebook. Rekete òun lẹ́ẹ̀ máa wo Mr Quality, rekete òun lẹ́ẹ̀ tún máa wo Lẹ́kan Lòkóso ní apá sí èmi Lòkóso. Ìròyìn wo lọ́pọ̀ súnkọ̀jọ́?
Wọ́n ní ó ń rúgbó bọ̀, wọ́n ní àpẹẹrẹ ló ti bẹ̀rẹ̀ sí ní fojú hàn pẹ̀lú bí ìjọba àpapọ̀ bí wọn ò ṣe dá àwọn òṣèlétò ìlera JOHESU lóhùn. Ojú ewé kẹjọ ìwé ìròyìn Vanguard ni mo ti ròyìn náà kà. Tẹ bá rántí, tẹ ọ̀bá gbẹ̀ pé àwọn òṣèlétò ìlera lábẹ́ ẹgbẹ́ kan tí wọ́n pè ní JOHESU, ìyẹn Joint Health Sector Unions, àti ẹgbẹ́ kan tí wọ́n pè ní Assembly of Healthcare Professionals Association, AHPA, lọ́jọ́ 17 oṣù táwa nínú rẹ̀ yìí òní wọ́n fún ìjọba àpapọ̀ ní ìwé ìfitónilétí ọlọ́jọ́ 15 látàrí bí ìjọba àpapọ̀ bí wọ́n ṣe kànnà láti bójútó àwọn nǹkan tí wọ́n jọ tọwọ́ àdéhùn bọ̀ àti àwọn ohun tó ń dun àwọn òṣìṣẹ́ náà lọ́kàn. Bó tilẹ̀ jẹ́ pé àwọn òṣìṣẹ́ náà òní wọ́n ní àwọn ò fẹ́ràn láti máa gùn lé ìyanṣẹ́lódì, ṣùgbọ́n àwọn ò ní gùn lé ìyanṣẹ́lódì àfi tí ìjọba àpapọ̀ tí wọ́n bá ti sún àwọn kò gírí o. Wọ́n ní ìjọba ti wá sún àwọn kò gírí báyìí, ìdí nìyí táwọn ti fẹ́ gùn lé ìyanṣẹ́lódì. Gẹ́gẹ́ bí àtìjáde kan láti ọwọ́ alága lápapọ̀ fún ẹgbẹ́ JOHESU bí Ebolmoye Josiah lánàá dè yìí, ọlọ́rọ̀ ìjọba àpapọ̀ létí pé gbèdéke ọjọ́ 15 táwọn fún ọ òun ló ti tẹnubọ̀pọ̀ lánàá òde yìí, kí wọ́n sì máa gbáradì sílẹ̀ fún ìyanṣẹ́lódì ni o. Wọ́n ní ó ṣeé ṣe kí wọ́n ti àwọn ilé ìwòsàn ìjọba pa lópin ọ̀sẹ̀ yìí, kí wọ́n bá kó ṣàánú wa ni o. Ojú ewé kẹjọ ìwé ìròyìn Vanguard níbẹ̀ ni mo sì ròyìn náà kà.
Ẹ jẹ́ kí n sáré ka kókó ìròyìn yìí fún yín láti ìpínlẹ̀ Ondo. Wọ́n ní gómìnà Rotimi Akeredolu, eléyìí tí ṣe gómìnà ìpínlẹ̀ Ondo, ó ti gbé àbá ètò òṣùná ìyún àbá ètò òṣùná ọdún tó ń bọ̀, 2022 budget, ó ti gbé e lọ síwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ondo pé ẹ dákun, ẹ bá ń buwọ́lù owó ọ̀hún. Ó tó bílíọ̀nù lọ́nà 91 náírà, abatẹ ₦191 billion. Òun ni Akeredolu ló gbé lọ síwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ondo pé owó tí mo fẹ́ ná lọ́dún tó ń bọ̀, 2021 rèé, ẹ bá ń buwọ́lù.
2022.
2022 oje ọdún tó ń bọ̀, 2022, ẹ bá ń buwọ́lù. Ìyún ti wà níwájú ilé ọ̀yẹ́. Ẹ̀jẹ̀ wá sí ìpínlẹ̀ Ògùn tí wá ń bí. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ kan ó ṣẹlẹ̀ ní ibi tí àwọn agbófinró, àwọn ọlọ́pàá tí wọ́n ti ń yẹ ọkọ̀ wò, checkpoint òun ni wọ́n pè é. Agbègbè ọ̀hún ó ń bẹ ní Ọbásanjọ́, òpópónà Ọbásanjọ́, Ìtẹ̀lé Road, èyí ní ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń bì. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ló ṣẹlẹ̀ ní nǹkan bí aago 3 òru ó kọjá ìṣẹ́jú 11, abatẹ 3:11 a.m. lọ́jọ́ àìkú Sunday eléyìí tó kọjá yìí. Wọ́n níbẹ̀ ní ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ló ti ṣẹlẹ̀ ní agbègbè òpópónà Ọbásanjọ́, Ìtẹ̀lé Road, ní ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà. Wọ́n ní nǹkan aago 3 òru kọjá ìṣẹ́jú 15, kọjá ìṣẹ́jú 11, òun ni àwọn agbófinró ọlọ́pàá ni wọ́n wà níbi tí wọ́n ti ń yẹ ọkọ̀ wò lóru gànjọ́ yìí. Níbẹ̀ ni àwọn ọmọ ìsọta kan tí ẹnikẹ́ni ò mọbi tí wọ́n ti wá ni wọ́n sọra wọn di báràkà tí wọ́n sì ya lu àwọn ọlọ́pàá níbi tí wọ́n ti ń yẹ ọkọ̀ wò yìí. Wọ́n ní kódà níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn òkè, wọ́n ṣi àwọn ọlọ́pàá eléyìí tó wà ńbẹ̀, àwọn ọlọ́pàá mẹ́ta òun ni ìwé ìròyìn Plateau ló fìdí ẹ̀ múlẹ̀. Wọ́n ní ọlọ́pàá àkọ́kọ́ eléyìí tó wà ńbẹ̀, ASP Nasiru Azeez lórúkọ tiẹ̀. Ọlọ́pàá kejì, Ìǹpẹ̀tọ̀ Ọlábísí Lawrence. Ọlọ́pàá kẹta tó wà ńbẹ̀, Ìǹpẹ̀tọ̀ Àtàrí Friday òun lórúkọ tiẹ̀. Ìwé ìròyìn ọ̀hún fún wa lọ́sọ̀kò rántí onígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣẹlẹ̀ débi tó lápẹ̀rẹ̀, àwọn ọlọ́pàá mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n máa farapa yánnayànna. Wọ́n níṣẹ́ wá rí ìǹpẹ̀tọ̀ kẹta eléyìí tí wọ́n porúkọ tiẹ̀ ní Àtàrí Friday, ìṣẹ̀lẹ̀ burúkú máa ṣẹlẹ̀ sóhun tiẹ̀. Wọ́n ní làákọ́ àwọn ọmọ ọ̀sọ́tà ọ̀hún wọ́n ṣe ọlọ́pàá ìṣẹ́tọ̀ ọ̀hún, wọ́n ṣe é léṣe lórí. Wọ́n níṣẹ̀lẹ̀ tó tún wá gbẹnu tó bani lọ́kàn jẹ́ ni pé ìbọn AK-47 eléyìí tí ìpẹ́tọ̀ Friday Àtàrí tóun gbé kúrò nílé iṣẹ́ ọlọ́pàá.
Tí wọ́n lọ fi ń yọ ọkọ̀ wò lópòpónà, àwọn ọmọ sọ́tà yìí máa gba ìbọn lọ́wọ́ ẹ̀. Wọ́n gbé ìbọn AK-47 tí ìpẹ́tọ̀ yìí wọ́n gbé e lọ. Ìwé ìròyìn ọ̀hún tún kà á lẹ́kùnrẹ́rẹ́ o. Ó ní kí wọ́n lè fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ òun ní ìròyìn tí àwọn kọ yìí. Wọ́n ní ṣe rí nọ́mbà ìbọn AK-47 eléyìí tí ìpẹ́tọ̀ Sunday Àtàrí tó gbé kò lè ṣe ọlọ́pàá tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà, nọ́mbà rẹ̀ ní 804611. Òun ní nọ́mbà AK-47 tí àwọn ọmọ ìsọta tí wọ́n gbà lọ́wọ́ ìpẹ́tọ̀ tí wọ́n sì gbé lọ. Wọ́n ní títí di àkọ́tà wà yìí, yóríyórí bí ọmọ iléèwé tí wúrẹ́ gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀, òun ní gbogbo nǹkan ń wò ní agbègbè òpópónà Ọbásanjọ́ Ìtìlẹ̀ eléyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn tí wá ń bí ó lórí pé inú fu àyàfu òun làwọn èèyàn agbègbè ọ̀hún ni wọ́n fi ń gbé. Platform Times ló fi ròyìn ẹ lélẹ̀.
Lójú òpó ìwé ìròyìn Daily Post, wọ́n ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ẹkùn ti orílẹ̀-èdè South Africa, APC ń bẹ lórílẹ̀-èdè South Africa o, wọ́n ní wọ́n ti ṣe àfihàn ìrètí wọn pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ilẹ̀ òkèrè òní yóò tẹ́wọ́ gba ìṣàkóso lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari lọ́dún 2023. Bọ́lá Babárìndé, lẹ́yìn tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè South Africa, ńlọsọlẹ̀ èdè mímọ́ lẹ́yìn tí ọ̀gbẹ́ni Philip Idiawọ̀, lẹ́yìn tó jẹ́ alága ìgbìmọ̀ ẹgbẹ́ òṣèlú APC nílẹ̀ òkèrè, lẹ́yìn tó kéde àníyàn rẹ̀ láti díje dupò ààrẹ lọ́dún 2023. Àjọ akóròyìnjọ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n jábọ̀ rẹ̀ wípé Ìdíàwọ̀, lẹ́yìn tó jẹ́ dókítà onímọ̀ nípa ìṣègùn ìbò tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC nílẹ̀ United Kingdom, òun ló kéde ìpinnu ọkàn rẹ̀ lákòó tó ń ṣe ìpàgọ́ eléyìí tó fẹ́ fi polongo fún ẹgbẹ́ rẹ̀ lọ́jọ́ Àìkú. Babárìndé, lákòó tó ń bá àjọ akóròyìnjọ lórílẹ̀‐èdè Nàìjíríà sọ lọ́jọ́ Ìṣẹ́gun ní ìpínlẹ̀ Èkó, ó sọ nínú ẹ̀pẹ́ ẹgbẹ́ òṣèlú APC, adíje tó ti gbé nílẹ̀ òkèrè eléyìí tó mọ ètò ìṣèjọba tó dáa, òun náà ló dáa o kó tẹ́ gba ìṣàkóso lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari. Ìwé ìròyìn Daily Post ló gbé ìròyìn ọ̀hún síta.
Níbi tá a bá ìròyìn dé yìí, ẹ jẹ́ ká wá sọ́dọ̀ ẹ̀yin ará ilé kẹ́ẹ̀kan ẹ pẹ̀ kẹ́lu àwọn ìròyìn eléyìí tá a ti kà ní méní méjì mẹ́ta. Nọ́mbà tẹ́ fi pè wọlé 07044001067. Lójú òpó Facebook bákan náà, ẹ lè fi èròǹgbà yín kẹ́ ẹ fi sọwọ́ síbi abẹ́ kọ́mẹ̀ntì Splash FM 1067, ìkànnì ọmọlúwàbí ní tòótọ́.
Hello.
Hello.
Ẹ máa kó ojúmọ́ sà o.
Ẹ kú ètò ní ẹ̀sẹ̀ o.
Yes sir.
Agbẹ́lẹ́ kan Nàìjíríà kò ní ìbàjẹ́, orí burúkú ò ní kan ìkò ní kẹ́ni kankan wa o.
Àmín.
Ká ṣe kámọ̀ láti rẹ́ńdà ni o. Ìtí mo fẹ́ já sí mbẹ̀ ni pé a fẹ́ rọ̀ ìjọba Nàìjíríà. Kọ́mọ̀jì káwọn olùfẹ́ǹkì kọ́mọ̀ ìkọjà ṣẹlẹ̀ o. Ẹ rí i pé lórí ọ̀nà yẹn ń sọ gbogbo agbátá la ń jìyà ọ̀nà. Tó bá jù bẹ́ẹ̀ lọ táwọn bá gbọ́ pẹ́jù yín ló ń gbọ́mọ́ lọ́rọ̀ lọ́wọ́ o. Wọ́n ṣe sọ ìtìjọba bá bẹ̀rẹ̀ kọ́ má ti bẹ̀rẹ̀ sí gbé katapila tí gbogbo ayé ti bẹ̀rẹ̀ sí ní gbẹ̀tò, wọ́n ti bẹ̀rẹ̀ sí gbìyànjú àti ṣe kí. Ẹ̀rí pé kò ní sí ìyànlódì kìíní kó báyìí pé ìyànlódì ṣà lójú oní táyà Nàìjíríà gbọ́. Ẹgbẹ́ ọ̀bẹ̀ wọn ní o, ara kò ní ní wọ́n pẹ̀lú ògbó Elédùmarè o. Ẹ̀kọ́ ètò iléeṣẹ́ yóò ní jóná.
Àmín. Ẹja tún wọ̀ lómi lójú òpó. Hello. Hello.
Ẹ káàárọ̀ o. Hello. Ẹni ojú òpó yẹn ò tọ́.
Hello, ta ló tún wà lójú òpó?
Hello, ẹ káàárọ̀ o.
Hello, Musa Kọ́lé ti ẹ̀kọ́ ètò ọlọ́mà fún iṣẹ́ o.
Àmín.
Orúkọ tèmi náà yìí jọ̀gá lálátàṣe ro.
Àǹgbọ̀n yín sọ.
Àwọn olórí àwọn ọmọ ṣọ̀tà tọrọ ya bọ́lọ̀pá yẹn kọ́lọ́ ṣàánú wà lù yìí ni o. Tó wá pa ọlọ́pàá níṣẹ́ lọ́jà wọn tó pa wọn tó ṣe wọ́n níṣẹ́ níṣẹ́. Àwọn lè sọ pé àwọn ìyá wọn jáde ọlọ́mọ àdúgbò ni wọ́n lè níṣẹ́ lọ́fẹ́ kọjá kọ́lọ́pàá tó pa wọn. Òun nìyẹn ẹ̀ ṣé ń jẹlẹ́gbọ̀n orí gbogbo sọ.
Ọ̀dà ṣeun. Lójú òpó Facebook, Adétayọ̀ Adémọ́lá Adéníran, wọ́n ní ẹ káàárọ̀ Mr Quality, ẹ káàárọ̀ Mr Lẹ́kan Adérígbé. Wọ́n ní òkè táwọn níta ló sọ pé kò pọ̀ kẹ̀, òótọ́ ni ó pọ̀, èyí tó wà nílẹ̀ yìí pọ̀.
Wà á ti máa gbọ́.
Wọ́n ní wàá ti máa gbọ́. Ọ̀rọ̀ eléyìí tí àwọn fẹ́ dá sí ni pé ọ̀rọ̀ bíìlì eléyìí tí àwọn àjọ amúnáwá tí wọ́n mú wá yìí, wọ́n ló ti fẹ́ gbẹ̀mí lẹ́nu ẹni o. Kọ́lọ́n kó jọ̀ọ́ pé kí wọ́n bá wọn gbé ìgbésẹ̀ ní kíákíá. Ẹnjìnìà Táyọ̀ Adéníran, ẹ ṣeun lójú òpó Facebook.
Hello.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Mo kí Quality, mo dẹ̀ kí Lẹ́kan Adéríbigbé, kò ní bàjẹ́ fún yín, ìjọ rẹ̀ ní tì. Ẹnjìníà Saheed láti Ìjẹ̀mọ̀ Abẹ́òkúta. Nítorí fẹ́ dá sí ni ti àwọn ọlọ́pàá tí àwọn olè lọ gba àgbọn lọ́wọ́ ẹ̀ tí wọ́n ti ṣe wọ́n léṣe yẹn. Nǹkan tí a máa ń sọ nìyẹn. Ṣé rí irú àwọn èèyàn báyìí sìn? Nígbà tá a bá tún mú wọn, tèmi máa ń sọ pé ìjọba ìtọ́pọ̀ ló máa wà lọ́wọ́ ìjọba. Tí wọ́n bá mú wọn sìn, wọ́n á tún sọ pé wọ́n gbé wọn lọ kóòtù, wọ́n á fi wọ́n síbẹ̀. Ẹ̀ ìdájọ́ kọ̀la, ó kọ̀túnla, ó kújọ́ mẹ́rin. Nǹkan tí gbogbo ẹ̀ fi ń bàjẹ́ sí gbogbo orú àwọn ilé ìwé kó máa pa wọ́n kúrò ní.
Kí Nàìjíríà lè dá ojú òní sí iléeṣẹ́ yóò ní jóná dàbọ̀.
Ẹ ṣeun. Sanitarian Akínọlá Olúwarántìmí, wọ́n ní ẹ káàárọ̀ Mr Quality, ẹ káàárọ̀ Mr Lẹ́kan Adéríbigbé, àwa náà kì í yín. Wọ́n ní ọ̀rọ̀ àwọn ọmọ yahoo yahoo eléyìí tó ti wọ́pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wọ́n ní àìríṣẹ́ṣe òun náà ló ń fà á tí yahoo yahoo tó fi wá pọ̀ tó báyìí. Wọ́n ní àwọn kan fẹ́ rọ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ní pé kí wọ́n ṣe sùúrù o, bẹ́ẹ̀ kí wọ́n yàgò fún ìwà mímọ́ àfi ìwà ìwàrà wá wá owó kí àwọn òkè wọ́n ní kí wọ́n má bàa lùgbàdì òfin. Ẹ ṣeun sanitarian lójú òpó Facebook.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
O, ẹ kúṣẹ́ ìlú lágbè yìí o.
Àmín.
Orúkọ mi ni Adéọ̀sùn láti máa Abẹ́òkúta. Tẹ́lọ̀rọ̀ àwọn rẹ́ẹ̀pù àti sẹ́ńtọ̀ ló dá sí láàárọ̀ yìí. Kan pé ọ̀nà ìdá ẹ mẹ́ẹ̀kọ́ máa tàn jẹ́ Nàìjíríà o. Kan tó dé bẹ́ẹ̀ ọmọ kan náà yóò dá. Bá kù díẹ̀ kan máa pè àfẹ́sọ̀nà àkẹ́bí fún wa. Kọ́ máa fọ́nrán fún wa máa ti gbọ́ Nàìjíríà o. Àwọn ọlọ́pàá tó wá pé wọ́n lọ rọ́ọ̀bù wọn lọ́nà. Àwọn náà fa o. Tẹ́ ẹ bá dọ́nà lálẹ́ pé kọ́ wọn ò sí ààbò. Wọ́n máa bẹ̀rẹ̀ sí máa gbà wọn tó ń gbà ń bẹ̀ nìkan káàdì àwọn onígbó káàdì tó ń ṣiṣẹ́ pé kò ní ròyìn wáyé. Wọ́n máa ṣọ́ra lọ́wọ́ ṣọ́ra lọ́wọ́ pé kọ́ máa ti dá lówó. Owó ló dá owó ní dáwà lálẹ́ o. Ẹ̀ṣẹ̀ pé tó.
Ẹ ṣeun. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kú ètò.
Yes sir.
Orúkọ mi ni olóyè Míláńdù, mò ń pè láti Randa.
Gbọ́ yín sà.
Ẹ jọ lórí ọ̀rọ̀ àwọn nọ́pẹ̀ǹkì tó fẹ́ da sẹ́lẹ̀ lèmi fẹ́ dá sí o.
Ó yá.
Gbogbo wa la mọ̀ pé ọ̀nà yìí ò dáa. Kò dìgbà táwọn yẹn ṣe sọ pé àwọn máa da sẹ́lẹ̀. Èló náà fẹ́ fi tún ọ̀nà ṣe? Ẹ wo iye táwọn ẹnì kọ̀ọ̀kan wọ́n ń gbà, kó yẹ kó rí bẹ́ẹ̀ náà. Tí mọ́tò elépo bá fẹ̀gbẹ́ lélẹ̀ ní ìsìnkú tún ní báwa aráàlú. Wọ́n jọ kán torí Ọlọ́run kán bá wa ṣe àwọn ọ̀nà tó yẹ kán ṣe. Tí mọ́tò bá wà ní bí mọ́tò bá wà tí ò bá gbàwé, wọ́n á mú wá ní kò níwèé. Ọ̀nà wo la fẹ́ fìwé tá ń gbà rìn? Ṣé iṣẹ́ yín ò ní jóná o? Àrànṣẹ́ á máa bá yín o.
Ẹ ṣeun.
Ẹ ṣeun. Ṣé ká gbé pè kan sí àbí?
Ká tó máa lọ.
Wọ́n lẹ́nìkan ti wọlé.
Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Yes sir.
Ẹ kú iṣẹ́ sà.
Yes sir.
Olúwa wà pẹ̀lú yín o. Ẹ ní sọ̀rọ̀ sọ, àwọn náà ní sọ̀rọ̀ sọ o. Orúkọ tèmi ni Mr. Otapia láti Ṣọ́yè Àṣepa Ìjẹ̀jà. Èyí tí mo fẹ́ dá sí ti àwọn onílé àwọn NUPEC, ẹ̀gbọ́n tó lọ ẹ bá rọ ìjọba kan bá wa tún ọ̀nà ṣe. Gbogbo òlu ni ò dá. Mọ́tò tí mọ́tò yẹn máa ń dẹ̀gbẹ́, ó máa ń ṣubú. Torí náà ẹ̀mí náà fi ń wà. Kì í ṣe ẹranko ló ń wa mọ́tò yẹn. Kán jọ kán ṣíjú àánú wò, kán bá wa tún ọ̀nà yẹn ṣe. Ojú òní tí ẹ̀ ní ṣẹlẹ́yà o.
Ẹ ṣeun.
Ló ràn yín lọ́wọ́ o.
Ẹ ṣeun. Ibi láti máa ṣẹ́rí padà wálé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ lóòrọ̀ òní, èyí oníkànnì ọmọlúwàbí Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta, the Integrity Station.
Àwa gangan lalára, ẹni tó bá fẹ́ kọ bí alára yóò máa tó alára lẹ́yìn ni.
Ọ̀la lẹ́tún láǹfààní láti pàdé àwọn akẹgbẹ́ wa lórí ètò tìfúntẹ̀dọ̀ ròyìn láti aago 7 títí dago 8. Aládùúgbò dọ́là o, tá a bá pàdé lókè á pàdé nsàlẹ̀. Ayọ̀mídé Adétúnjì Quality lórúkọ tèmi. Thank you, thank you, thank you.
Tí ò bá kí ń ṣe ìkànnì ọmọlúwàbí gangan, kò lè dàbí ìkànnì ọmọlúwàbí.
Kò lè dàbí ìkànnì ọmọlúwàbí.
Alára ló lára, bí alára bó bá ti gbára lẹ̀ fún ẹni bá lára, ẹni tó bá fẹ́ kọpí alára yóò máa tó alára lẹ́yìn ni. Lẹ́ẹ̀kan Adéríbigbé ńlórúkọ tèmi, Ìsẹ́yìn òrò ní mí, ọmọ ẹ̀bẹ̀ dìmọ̀ kan, ó dìgbà kan náà.
Thank you.